Ojú wa sí orókè wọn ni níbo ni ìrànlọ́wọ́ tiwa ti máa ń wá? Ìrànlọ́wọ́ tiwa ti Ọlọ́run, ọwọ́ Ọlọ́run wá tó dá ọ̀run wọn. Ọmọ bíbí iṣẹ́ ìṣá ni. Ọlọ́run morúkọ ìyá ẹ̀, ó morúkọ bàbá ẹ̀. A gbé ẹ pamọ́ sí abẹ́ òjìji Elédùmarè láti òní lọ, torí orúkọ rẹ, ọba tó máa ń ṣe nǹkan tí ò kì í kù. A gbé ẹ pamọ́ sí abẹ́ òjìji Elédùmarè àti àwọn ọmọ tèmi náà, àti ara mi, àti àwọn òbí rẹ. Gbogbo wa ó máa gbé abẹ́ òjìji Elédùmarè. Àwa ti wí fún Olúwa pé òun ni ààbò àti odi wa, Ọlọ́run wa ẹni tí àwa gbẹ́kẹ̀lé. Nítòótọ́ yóò gbà wá nínú ìdẹ́kun àwọn pẹyẹpẹyẹ àti kúrò nínú àjàkálẹ̀ àrùn búburú. Àrùn ò ní ṣe ọ́ o, ọba ṣìkanmọ́kù. Florida ò ní kú orí òṣè yíyè kó lè má ròyìn iṣẹ́ rere Ọlọ́run. Ọlọ́run ò ní bínú sí ọ, ò ní kan ìbínú Ọlọ́run. Gbogbo àkọsílẹ̀ ibi, gbogbo agbára má wáyé mo wáyé, gbogbo agbára tó máa ń sọ pé tọmọdé bá dé a máa takò ó, gbogbo agbára àtakò, gbogbo agbára búburú, àwọn agbára tí ò kì í fẹ́ kí ọmọdé dàgbà àbí tó máa fẹ́ kó dàgbà kó má ṣeré láyé, gbogbo àwọn agbára bẹ́ẹ̀ lónìí a gbé wọn dè ní orúkọ Bàbá tí Ọmọ àti Ẹ̀mí Mímọ́. A ti gbé ìwọ wọnú ilé Olúwa, a ti fi ẹsẹ̀ rẹ ka ibẹ̀, a gbé àpótí májẹ̀mú Elédùmarè Maria bó ṣe kétébà négébà yéńdébà kò sẹ́ńtẹ̀, a gbé ọ jòkó síbẹ̀. Ààbò Ọlọ́run Maria bó ṣe kétébà ó dájú lórí ẹ̀. Ó máa gbé abẹ́ òjìji Elédùmarè títí ayérayé, àti ẹ̀gbọ́n rẹ àti ìyá àti bàbá tó bí ọ àti àwọn ọmọ tèmi náà àti gbogbo àwọn olólùfẹ́ mi. Ọlọ́run tó dá ayé àti ọ̀run yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́, abẹ́ ìyẹ́ rẹ̀, òjìji rẹ̀ ni ìwọ yóò gbẹ́kẹ̀lé, ló fi ṣe àṣà àti àpáta rẹ̀. Ààbò Ọlọ́run ò ní ká kúrò lórí ìwọ, ẹ̀gbọ́n rẹ àti àwọn òbí rẹ, àti lórí àwọn ọmọ tèmi àti èmi àti gbogbo àwọn olólùfẹ́ mi. Ẹ̀rù kò ní ọba, agbára dẹ́rù bani nínú ayé, agbára ṣẹ̀rù bà ènìyàn, agbára tó máa ń pa ògo jẹ, Mariabo Setayaba, àwọn agbára tó máa ń dúró de ọmọ, Maria Bose Kayaba Negeba, lórúkọ Jésù, nítorí pé ọmọ ní ní Olúwa, you belong to God, adẹ̀gbà ẹ́ fún Olúwa. Àwọn agbára tó fẹ́ halẹ̀ mọ́ àbí tó ti ń halẹ̀ mọ́, Maria bó ṣètayaba kéèké neboyo mangadabo, mo súre fún ọ sẹ́, ọ̀run gbà ọ́ sílẹ̀. Ogun tiẹ̀ máa rí bó ṣètẹ́yà ó di ti Ọlọ́run. Agbé ẹ wọ bí agbára ẹ̀mí mímọ́, àti ẹ̀gbọ́n rẹ̀ àti àwọn ọmọ tèmi náà ní àtàrà tèmi àtàwọn àti òbí rẹ̀ àti gbogbo àwọn olólùfẹ́ tèmi. Maria bó ṣètẹ́yà, èyí tí mo wí lónìí, àdúrà tí mo gbà yìí, alágbára ayé kan, ẹni tí a bí nínú obìnrin kan, ẹni tó mọ ewé já àbí tó mọ gbogbo orúkọ ewé, tó mọ gbogbo ògùn, tó mọ ohun tí Ọlọ́run kò fẹ́, tó máa ń ṣe ohun tí Ọlọ́run kò fẹ́. Gbogbo ẹnikẹ́ni tó bá lòun ní agbára láti dán an wò lẹ́yìn tí mo bá gba àdúrà yìí tán, torí bẹ́ẹ̀ ni mo ṣe dín àkàrà láìpẹ́ láì jìnnà, ẹni bá lòun máa dán mi wò nítorí èyí tí mo ṣe lónìí, àbẹ́ tó bá lòun máa bá mi jà, àbọ̀ máa bá àwọn ọmọ mi jà torí èyí tí mo ṣe yìí, ẹ̀dá bẹ́ẹ̀, àkàrà wọn náà ni mo gbé sẹ́gbẹ̀ẹ́ yìí. Láìpẹ́ láì jìnnà, wọ́n ó di òkú, wọ́n sì di àkàrà wọn. A ó jẹ, a ó fi mu gàrí, a ó fi mu ògì, a ó fi jẹ búrẹ́dì. Èyí tí mo fẹ́ wí lónìí, ọ̀run ti ṣí, ọ̀run ti ṣe bẹ́ẹ̀, ohun tí ọ̀run máa tẹ̀ ẹ́, ó ní ń bèrè, a ó fi fún mi, kí n kọ̀kùn, a ó ṣí, kí n wá kiri, màá sì rí gbà. Mo rí ara mi sínú ẹ̀jẹ̀ Jésù, mo dára inú mi pọ̀ pẹ̀lú àwọn ogun ọ̀run, mo fi ẹ̀yìn ti àgbélébùú, mo sọ jáde bí ikọ̀ Àti ìríjú Ẹlẹ́dùmarè lónìí o, a mú ọ kúrò ní abẹ́ ègún àti èpè, a gbà ọ́ sílẹ̀. A fi ẹ̀jẹ̀ Jésù àti agbára tá a fi dá ayé àti ọ̀run, tá a fi pàṣẹ kí ìmọ́lẹ̀, àti ọ̀rọ̀ ńlá tá a fi pàṣẹ kí ìmọ́lẹ̀ wà tó sì wà, a fi gbà ọ́ sílẹ̀. O ò ní ru ogun yìí o. Àpá Kristi ti wà lára rẹ, o ti gbé àmì Ọlọ́run, a ti forúkọ Ọlọ́run pè ọ́, a dáríjì ọ́. Láti òní lọ, agbára tó fẹ́ ṣẹ̀rù bọ ọjọ́ iwájú rẹ, ọ̀run gbé agbára náà mẹ́. Ẹlẹ́dàá ṣẹ̀dá ó gbé agbára náà, ó gbé wálẹ̀ lórúkọ Jésù. Àwọn iná ogun tí a dá káàkiri lórígun mẹ́rẹ̀ẹ̀rin níbikíbi wá, bóyá east, west, north to south, gbogbo ogun tí a dáná rẹ̀ lónìí o láti ṣí ti ìwọ àbí àwọn ọmọ mi àbí èmi àbí àwọn òbí rẹ̀, apaná ogun náà. Màríbó sótáyébà, apaná ogun náà, ó yẹ ẹ̀yìn ogun náà, nítorí pé ní orúkọ Jésù ní ekún wọlẹ̀ làwọn sì ń jẹ́rìí sí agbára. Mo pàṣẹ ní lórúkọ Jésù pé gbogbo yín ẹ máa tẹríba. Gbogbo igi ló máa ń tẹríba fún afẹ́fẹ́ nínú oko. Bẹ́ẹ̀ ni o, Ọlọ́run ò kí ń pàṣẹ kí ẹlòmíràn tún pàṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ó lóun ní kú ikú wọn bí ò ṣe yíyẹ ní kí wọ́n kóyè láti máa ròyìn iṣẹ́ rere Ọlọ́run. Àwa ti congratulate màmá rẹ, a sì ti gbàdúrà fún wọn rí. Ọ̀dọ́ èṣù ṣiṣẹ́ kan, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn ẹ̀mí èṣù náà ni àwọn alárekereke, ṣùgbọ́n a kò rántí ẹ̀ṣẹ̀ gba ìwé rẹ mọ́. Awọ̀ ọmọ lónìí, asọdọmọ, ó dàgbà, ó dògbó, ó ṣe láyé, ó lògo. Ìyá rẹ lè sọ pé òun ti lògo sí ẹ máa kéré níbi tí Ọlọ́run máa sìn ọ́ dé. Ọlọ́run ò ní padà lẹ́yìn ìwọ o. Máríbò sóòtàyàbà, torí pé orí ogun láti ọjọ́ tí wọ́n ti bí ọ. Nítorí bẹ́ẹ̀ lónìí, ọ̀run wọnú ogun tiẹ̀ lọ o. Florida, máríbò sóòtàyàbà, Ọlọ́run tó dá ayé àti ọ̀run wọnú ogun rẹ lọ. Yes, ó jà fún ọ. Bẹ́ẹ̀ ni ọba ṣe kan mákò. Ọlọ́run wọnú ogun tiẹ̀, ó wọnú ogun Adébùkọ́lá, ó wọnú gbogbo ogun náà tó jà àwọn ọmọ mi àbí tó jà àwọn àti ẹ̀gbọ́n rẹ àti ìyá rẹ. Ọlọ́run wọnú ogun náà, ó sọra rẹ̀ sógun náà. Ọlọ́run ja ogun náà. Bẹ́ẹ̀ ni ó rí, kò sì yí padà. Wàá lògo, wàá dàgbà, ò ní kú. Bó ṣe máa jẹ́ nìyẹn. Jésù Olúwa wa, àmín. Thank you, Father, because you are God. Ọba tó ju gbogbo ènìyàn lọ, Ọlọ́run tó wí tí ẹnikẹ́ni kò sì lè yí padà, Ọlọ́run tó máa ń gbéníga tí ẹnikẹ́ni kò lè rẹ̀ sílẹ̀, Ọlọ́run tó ní ìbẹ̀rẹ̀ tó ní òpin, Ọlọ́run tó ní iwájú tó sì ní ẹ̀yìn, Ọlọ́run tó ní òkè àti ilẹ̀, Ọlọ́run tó dá ayé tó gbé sórí ìṣàn omi, Ọlọ́run tó sọ̀rọ̀ tó wí bẹ́ẹ̀ síbẹ̀, Ọlọ́run tó fi ọ̀rọ̀ dá ayé àti ọ̀run, Ọlọ́run tó ń fi ọ̀rọ̀ ṣe ohun gbogbo, ìyanu ọ̀rọ̀, ìyanu ńlá, ìyanu tó ń ṣe ìyanu, ìyanu tí ẹnikẹ́ni kò lè dá dúró, ọba tó ń rìn tó sì tún wà níbi tó wà, ọba tó wà níbi gbogbo, ọba tó gbọ́ gbogbo ọ̀rọ̀, ọba tó mọ gbogbo ọ̀nà, ọba tó mọ gbogbo ènìyàn, ọba tó mọ gbogbo èèyàn kan, agbẹ́yìnga àṣeyín lọ́ba. Gbogbo èpè, gbogbo májẹ̀mú burúkú, afa gbogbo ẹ̀yà, afa gbogbo ẹ̀jẹ̀, kò ní di tàwọn ọmọ mi, kò ní di tèmi Bọ́lá, kò ní di tàwọn ìyá rẹ̀. Ó parí lónìí o, lónìí o. Gbogbo iná ogun, gbogbo iná rúsídá máríbò sóòtayé kaba, àwọn tó ń finá mọ́ ogun náà, àwọn tó ń finá mọ́ ogun náà, ó yá, wọn ní sọ fún yín pé ẹ jáwọ́ báyìí. Tí o kò bá jáwọ́, àwa sọ fún mi pé wọ́n ní àkàrà yín rèé o. Tó o bá jáwọ́, ìwọ tó ń finá mọ́ ogun náà, ìwọ tó máa ń finá mọ́ ọmọ ọlọ́mọ, wọ́n ní tó o bá jáwọ́, okùn ẹ̀mí rẹ̀ máa já, á fọ ẹ̀mí rẹ̀ ya, á fàṣọ rẹ̀ ya, á fọ ìlékè rẹ̀ ya. Máríbò sọ́ọ̀tẹ̀yẹ kaba nẹ́gẹ́bò sọ́ọ̀tàyà, gbogbo iná ogun tẹ́ ẹ dá, mo pàṣẹ ní orúkọ Jésù, ó yá kó kú. Ìwọ tó bá tún dáná ogun náà láti wákàtí lọ, ó yá fi àkọ́bí ọmọ rẹ di, fi àbíkẹ́yìn náà pẹ̀lú rẹ̀. Máa rí bó sọ́ọ̀tẹ̀yẹ bá bó ṣe máa jẹ́ nìyẹn, kò ní yí padà. Ẹni bá dojú ìjà kọ èmi àti àwọn ọmọ mi, àbí ilé mi, àbí òwò mi, àbí ètò ìnáwó mi, àbí ohun tí mo ti bá ṣe, torí èyí tí mo wí lónìí, torí pé agbọmọlà ni Ọlọ́run ṣe, Jésù Kristi wa agbanilà ni, kò ní ro ti ẹ̀ṣẹ̀ ìyá àbí bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run tó dá mi, Ọlọ́run tó rán mi níṣẹ́, rán mi níṣẹ́ fi àyà tí ẹnikẹ́ni tó bá dojú ìjà kọ mi, torí pé èyí tí mo wí lónìí, ó wọnú ìdè ìgbèkùn ayérayé ló wà, ó ní yè, ibẹ̀ ló máa kú sí. Èmi ò ní wọnú ìgbèkùn, àwọn mi ò ní wọbẹ̀, àwọn olólùfẹ́ mi ò ní wọbẹ̀. Mo rí ara mi sínú ẹ̀jẹ̀ Jésù àti àwọn ọmọ mi àtàwọn olólùfẹ́ mi àti ọmọdé yìí náà ti àgbà sílẹ̀ lónìí, àgbà ọlẹ̀ bẹ́ẹ̀ lórí òkò ní ìpadà. Ẹni bá ní òkú, òun ló máa kú o. Èpè tí mo ṣe níjọ́ sí, mo parẹ́ ní orúkọ Bàbá, sí Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Ó ní di ọ̀tá mi, ó sì ní di ọ̀tá ọmọ mi.
Torí ẹni tó bá bọ́ ọmọ mi jà, dájúdájú bẹ́ẹ̀ ni tí bá ti bínú sọ fún Ọlọ́run, ó ní máa bá ìdábẹ́ ìjà. Ó ní di ọ̀tá àwọn ọmọ mi, ó ní di ọ̀tá Adébùkọ́lá, ó ní di ọ̀tá Jésù tó fún mi, ó ní di ọ̀tá mi, ìyá rẹ̀ náà ò ní di ọ̀tá mi. Èyí tó ṣe sẹ́yìn, adáríjì ọ́, àgbà ọ́lẹ̀ o. Lísì gbọ́, ọkàn rẹ ó gba ìsinmi. Máríbò sọ́ọ̀tà yébà, ọ̀run fún ẹ ní ọgbọ́n. Aláìní bàbá, ó ṣe bàbá fún ọ. Bàbá aláìní ìyá, bàbá aláìní bàbá, ó ṣe bàbá fún ọ. Bàbá aláìní ìyá, aláìní ìyá, ó ṣe ìyá fún ọ. Ilé rẹ o kò ní dàrú. Because I wish you well, evil will not be my portion. Because I've been doing this from the one of my day. Maribobo sọ́ọ̀tà yébà, you will not be frustrated again. Any man or woman tó ń frustrate ayé ẹ̀, tó lu agbára lórí rẹ̀ níbi tó wà, yóò gbóná mọ́ wọn. Àwọn tó fẹ́ káyé gbóná mọ́ ọ, ayé yóò gbóná mọ́ wọn, lé yóò gbóná mọ́ wọn. But ìwọ máa lọ, má dẹ́ṣẹ̀ mọ́ ní Olúwa wí. Bẹ́ẹ̀ ni àṣekàn má kú. Florida, you will flourish, you will succeed, you will make it in life, in Jesus' name, amen. That is it. Lẹ́ẹ̀kan tí mo ṣe tán, you can see me. I'm acting under the instruction of the Holy Spirit. A lot of people, they be abusing me. A lot of people, they want to come for me. Èèyàn kì í fogun ṣakọ. Ṣùgbọ́n ológun ni Olúwa, ológun sì ni orúkọ rẹ̀. Nígbà mìíràn, ogun ara, ogun tí a máa ń jà kò ń ṣe tí a lè fi ara jà àbí tí, I mean, ogun ẹ̀mí. Ṣùgbọ́n ológun ni Olúwa. Either physically, Ọlọ́run ò kì í jà physically. But tí wọ́n bá sọ, ó ní àti kọ ọwọ́ mi ní ogun àti ìka mi ní ìjà. Nígbà mìíràn, Ọlọ́run á sọ pé ó yá, lépa lébá, kò sì gbà padà. Ṣùgbọ́n nígbà mìíràn, Ọlọ́run á sọ pé be still, wàá mọ̀ wípé ó ní dákẹ́jẹ́, kò sì mọ̀ pé mi ní Olúwa. Ó ti yé. Nígbà tí mo ti sọ, a lot of people, they come under my platform, they be abusing me. I'm not afraid of anybody, okay? Have that tongue on your head, because ọjọ́ tó bá máa kú la máa kú. Èmi ò dẹ̀ ní kú kan kú lọ́nà ọmọdé bí ò ṣe yé ni kémi kóyè láti máa ròyìn iṣẹ́ rere Ọlọ́run. So that is not my portion, okay? But I want ibi tí a bá ti gbé ewé tá a bá ti já sọ́wọ́ ọ̀tún, ọ̀tún ló máa ń gbé, tá a bá já sọ́wọ́ òsì, òsì ló máa ń wà. Ó ti yé yín ẹ̀. Ewé tá a bá já sọ́wọ́ ọ̀tún, ọ̀tún ló máa ń gbé, tá a bá já sọ́wọ́ òsì, òsì ló máa ń wà. Kó ní kálukú kó sọ agbẹjọ́ mọ́ wà rẹ̀, okay? A lot of people have come for me. Don't use me for monetization. I don't have it and I'm not based on it. But you know what? Don't come for me, okay? Everybody has their own life to live, and I'm not your robot. Aha. Ìwọ tó wà lábẹ́lẹ̀ tó máa ń sponsor ogun, tó jẹ́ pé you derive, you listen. Àní sọ jù báyìí lọ, kò ń ṣe kú, kì í ṣàrùn. You better be careful. Bẹ́ẹ̀ lórí. Ṣùgbọ́n ọmọ náà, ẹ̀jẹ̀ Jésù ó ti wọ́, a ti fún ní àpá Jésù, ikú kò ní pa, àrùn kò ní gbédè ilé rẹ̀. Do you know what? Ogun tí wọ́n ń gbé ti èèyàn kì í fi nǹkan burúkú ṣàkó. Mi ò sì fẹ́. Ọlọ́run jọ̀ọ́ o, má jẹ́ kí n rí nǹkan. Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ kí n rí nǹkan tó máa mú kí Lizzy kó tún wá gba àyípadà ọ̀rọ̀ yìí lẹ́nu mi o, àti ọkọ rẹ̀ àti òun náà. But gbogbo ohun tí wọ́n lo, if I should talk, tó bá ní kí n blog lórí Facebook yìí, tó bá wá kọ́kọ́ ṣépè fún ẹ, wọ́n máa sọ fún ẹ pé ìwọ ló kọ́kọ́ ṣépè fún wọn, torí ìwọ tán dẹ̀ fẹ́ kán ṣépè fún kó dákẹ́ yẹn, tí wọ́n bẹ̀ níṣẹ́ sí, tó yẹ pé wọ́n bẹ̀ wọ́n yẹn, wọ́n máa ní kó dákẹ́ fún wọn because they pay them, they want them to carry the star. Àwọn tó ṣépè yẹn tí wọ́n sọ, ọmọ tó ń pè ní Dorcas tó ń ṣépè yẹn, Dorcas ti ṣe fún mi rí. Òun ló kọ́kọ́ gbé ẹbọ fún mi lórí Facebook yìí. Nígbà tó dẹ̀ gbé tán, wọ́n ní kó lọ delete ẹ̀. Èmi ò dẹ̀ ń delete chat, gbogbo èpè tèmi ṣe fún wíwà lórí Facebook. Bọ̀gbà tó dẹ̀ ṣe tán yẹn, àwọn èèyàn máa fún ní support pé láti sọ pé ayé rẹ̀ máa dára. But ijó mọ̀, ọmọdé tó bá búrò kò tó wẹ̀yìn wò ní ọjọ́ kọ̀ọ̀kan lolúwere máa ń pààyàn. Ọmọdé tó bá búrò kò tó bá wẹ̀yìn wò, kò ń ṣọjọ́ kan lolúwere máa ń pààyàn. People will be supporting, giving them that, oh, nothing will happen to them, nothing will happen to them. But let me tell you, they are, if nothing will happen to them, why can't those people sending them out to have even send their children as well? Why they can't they bring? Everybody has a fine phone, and many people can even talk more than them. What are we saying? Kí là ń sọ ní mò ń sọ ń sìn? Ṣẹlẹ̀ mi ò lè sọ̀rọ̀ yìí, mi ò ṣe ń sọ̀rọ̀ yìí. Yàtọ̀ pé náà bá kúkú rọ̀ wá ń ṣe, tá a bá dẹ̀ sọ, tó bá wá bí sí ìmọ̀ṣẹ́ arẹ́ tẹnu ẹ̀ dùn ju tiwa lọ, tó bá jẹ́ kó tóbi, arẹ́ tẹnu tètè ẹ̀ gùn, tó tóbi, tó tún tíìkì ju tiwa, tó tún pupa, adẹ̀rẹ́ ní tètè ẹ̀ tún wáìdì ju tiwa, tó bá pé ó tóbi la ṣe ń sọ̀rọ̀. No, it's not like that, okay? No, there's nobody that cannot talk. There's nobody. Ó ti yẹ yẹn àyìn.
And the Lord has given me one message long time. Ó ní gbogbo àwọn ọmọ kan, ó ní wọ́n máa ń ṣe àyà gbangba, ó ní wọ́n máa sọ pé wọ́n dẹ̀ máa lò wọ́n. It's not today o. Ọ̀la ṣì jìnnà gan. Tá a bá ń sọ pé ọ̀la, tomorrow, future, ó jìnnà gan. Ìmí ìkẹ̀dẹ̀ kéré. Ó ti yé bẹ́yẹn. So you don't know what's going to happen. You understand me? So be careful. Alright, so don't come for me. Mo ti ní pé àwọn kan tí wàá fi red dress sórí kiri mi, àwọn kan tí ń bú mi, kiri kan kiri kan ìgbàdá. Ṣé mo sọ pé mo sọ̀rọ̀ wọn bá ní ká sọ̀rọ̀ sí? Ṣé mo sọ pé mo sọ̀rọ̀ Lizzy rí ni, àbí mo sọ pé mo búlé, mo sọ̀rọ̀ nígbà tí ó bẹ kiri jáde pé kó bú mi, kó ṣépè fọmọ mi? Ṣé mi ṣépè fọmọ yẹn padà ni? That's what mo ṣe gbàdúrà lónìí pé èpè yẹn kò ní ṣiṣẹ́, kò dẹ́wọ́ àti parẹ́. Mi ò sì ní Ọlọ́run ò ní jó ṣe ọmọ mi mọ́, ọ̀sán Ọlọ́run sì ní jó ṣẹ̀ mí mọ́. Ó ti yé bẹ́yẹn. Ọlọ́run ò ní jó ṣẹ̀ mí, Ọlọ́run sì ní jó ṣe ọmọ mi. So mo dẹ̀ tún sọ fún Lizzy náà pé agbára tó bá lóun fẹ́ gbọ̀n nǹkan ẹ̀ sọnù. You, I'm not your mother, I'm not your sister biologically, but God just send me message. I was sleeping, the Lord sent me this message. Àwọn kan máa sọ pé ẹ tòótọ́ ni Ọlọ́run ló rán Ọlọ́run. Mo fẹ́ purọ́ ni? Kí ni fẹ́ purọ́ fún? On a good day, I just bet myself that I'm not going to put mouth in it, even Lizzy particularly. But when God said you have to do something, you do it. Ọlọ́run gbọ́ ní ìgè ìwé làbúrò purọ́ pé kí bá lè ṣe kí ni fún mi nù. Lórúkọ Jésù, a ò ní gbọ̀n ọ sọnù, ọkọ ẹ̀ ò dẹ̀ ní kú mọ́ ẹ lórí. Normally, when you have battle like this, a battle like this, a battle like that, it's like it's a thing that I've faced before. When you don't have you, they don't want you to have a child. If that child forced to come, for you to know there is a forces behind it, they trouble the child. They trouble the child. Láti kékeré, exactly bọ́n ṣe ṣe fún ọmọ mi nìyẹn, Adébùkọ́lá yẹn. They trouble the child as if kí ló dé, á dàbí pé ayé fẹ́ parẹ́. You understand me? Kò ń ṣe lórí Facebook yìí o, kí n tó wá sórí Facebook. They dealt with themselves, not me. But mo sọ fún Ọlọ́run. That's why mo ṣe sọ pé ẹni tó bá máa rí nǹkan gbà lọ́wọ́ Olúwa, ó máa jẹ́ ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí ò gbẹ́kọ̀ rẹ̀ sókè sí asán. Tẹ́mi bá sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀ lórí asán. And I don't talk because I have, when you shake my palm, I this thing, gbogbo ẹ̀ ló ní monetization, but wọ́n ti gbé lọ. Àwọn tó ń ṣèkà yẹn náà, àwọn máa ní monetization. Ìwọ tó ń ṣe rere, wọ́n á máa flag ẹ̀. Ó ti yé bẹ́ẹ̀, wọ́n ti gbé lọ. But a máa jẹun, àwọn náà dẹ̀ máa ṣe bí tá a máa dé láyé, a máa débẹ̀. Àwọn èèyàn wọ́n ní èní, wọn ò mọ ohun tọ́la máa bí. Ó ti yé, a ò ní gbọ̀n nǹkan rẹ sọnù. Ogun àwọn iná ogun tí wọ́n dá because wọ́n ló ṣẹ̀ ni, wọ́n ló ṣẹ̀ àwọn yẹn, àdàbí tó yẹ pé àwọn náà ò bá ṣẹ̀ rí. Wọ́n ló ṣẹ̀ ni, wọ́n sọ fún mi, wọ́n ló ṣẹ̀ wọ́n, but àwọn náà ń ṣẹ̀ lójoojúmọ́. Àwọn kan dẹ̀ wà bí wọ́n wò pé wọ́n ń béèrè fọlọ́run kókó dáríjì wọ́n. Wọ́n dẹ̀ tún wo lọ́dọ̀ èèyàn pé kò sẹ́ni tó lè bí wọ́n, torí àwọn kan ti lágbára nínú ayé ìdáhùn kan máa sọ pé táwọn bá dẹ́ṣẹ̀, kò sẹ́ni tó lè bí wọ́n. Àwọn ń béèrè lọ́wọ́ Ọlọ́run pé kọ́lọ́run dáríjì wọ́n. So also they should forgive those who have sinned against them. Àgbà ọlẹ̀ lónìí, either they forgive or not. Àgbà ọ sílẹ̀ lónìí, but ó ò ní bá mi jà mọ́, ó ò sì ní kọlù mi, ò ní kọlù ọmọ mi, ó ò ní di ọ̀ mi ì sọ pé kò sọ̀rẹ́ mi o, but ó ò ní di ọ̀tá mi, ó ò sì ní di ọ̀tá ọmọ mi.